Hello, màámi.
Ẹ ló Dúpẹ́ ńlẹ̀ ẹ̀yìn ọkọ ẹ ti dé, ó dé wà lọ́dọ̀ mi báyìí báyìí báyìí, ó wà níbí, máa bọ̀.
Ó kọ̀ tiẹ̀.
Kò jẹ́ kọ̀ tiẹ̀, bóyá network ni. Kò jẹ́ kọ̀ tiẹ̀ mọ́ mi network, bóyá network ní sùúrù, máa tún pè. Máa tún pè.
Babe, ṣé wọn pé kò sí nǹkan tó àánú kò sí nǹkan, but I have to leave now.
Ọmọ mi dà. Èmi àti yín ò ní nǹkan kan tá a fẹ́ sọ rárá. Ṣé máa gbọ́ mi, ṣe máa láì tí náà? Ẹ bá mi sọ fún Dúpẹ́, ẹ bá mi kìlọ̀ fún mi tó ti ń gbọ́. Mọ́mí, mo fún Dúpẹ́ ní 3 days. Mo fún Dúpẹ́ ní 3 days, ìkọ́kọ́ gbọ́dọ̀ sọ́mọ mi o. Ìkọ́kọ́ gbọ́dọ̀ sọ́mọ mi o. Ẹ wá sọ fún un. Tí mi ò bá rí ₦20 million mi, ₦20 million, ₦20 million, 20 lọ́nà mílíọ̀nù, tí mi ò bá rí, wàláhì tàláhì, máa pa yín, máa pa Dúpẹ́, máa pa àbúrò, máa pẹ̀gbọ́n, máa pọmọdé, máa pa baálẹ̀, máa pa kábíyèsí ìlú yín. Gbogbo yín ni máa pa.